Jamiu yìnbọn pààyàn nítorí tíkẹ́ẹ̀tì ọ̀kadà ni wọ́n bá dáná sun ún. Títí di bá a ṣe ń sọ yìí ní ìlú Igbóọrà tó wà níjọba ìbílẹ̀ Ìbàràpá Central nípínlẹ̀ Ọ̀yọ́ ṣì ń gbóná janjan. Wámúwámú làwọn ọlọ́pàá àti sọ́jà ṣì wà ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ìsàlẹ̀ Pẹ́ńbọ láti lè jẹ́ kí àlàáfíà jọba. Èyí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ní wọ́n pa ọ̀kan nínú àwọn agbèrò tó ń já tíkẹ́ẹ̀tì fáwọn ọlọ́kadà, Jamiu, tí gbogbo èèyàn mọ̀ sí Sego, tí wọ́n sì dáná sun ún látàrí bó ṣe yìnbọn pa ọmọ kékeré kan, ọmọ ọdún 10, tó sì tún fìbọn ṣe bàbá àgbàlagbà kan léṣe. Aláròye gbọ́ pé ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Dáre Àfọlábí, ṣùgbọ́n tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Ẹyẹ, ló fi ọ̀kadà rán ọmọọṣẹ́ rẹ̀ kan níṣẹ́ pé kó lọ́ọ́ bá òun ra nǹkan kan wá. Lásìkò tí ọmọkùnrin náà ń lọ ní Sego, olórí àwọn ọmọ ọ̀tá tó máa ń já tíkẹ́ẹ̀tì yìí, dá a dúró. Ó ní kó wáá já tíkẹ́ẹ̀tì ojúmọ́ tí wọ́n ń já fáwọn tó ń fọ̀kadà kérò kóun lè gbowó lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ọmọkùnrin náà ṣàlàyé fún un pé kì í ṣe pé òun fi ọ̀kadà náà ṣiṣẹ́ o, ó ní wọ́n fi rán òun níṣẹ́ ni. Gbogbo àlàyé tọmọkùnrin náà ṣe fún Jamiu àtàwọn ẹmẹ̀wà rẹ̀ pé òun kò fi ọ̀kadà yìí ṣiṣẹ́ kò wọ̀ wọ́n létí. Níṣe ni wọ́n gba ọ̀kadà yìí lọ́wọ́ rẹ̀, wọ́n tún lù ú. Èyí lọmọkùnrin náà fi ránṣẹ́ sẹ́ni tó fi ọ̀kadà rán an níṣẹ́, ìyẹn Dáre Àfọlábí. Olórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ìlú náà ni wọ́n pe ọkùnrin tó fi ọ̀kadà rán yàn níṣẹ́ yìí. Nígbà tó dé ọ̀dọ̀ àwọn Jamiu ló ṣàlàyé fún wọn pé òun lòún rán ọmọkùnrin náà níṣẹ́ pẹ̀lú ọ̀kadà òun, ṣùgbọ́n níṣe ni wọ́n ní Sego takú pé àfi kí ọkùnrin náà já tíkẹ́ẹ̀tì. Èyí ló sì fàjà láàrin wọn. Kí àwọn tó wà níbẹ̀ sì tó mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n níṣe ni wọ́n ṣe ọkùnrin tó ní ọ̀kadà àti ọmọ tó fi ọ̀kadà rán níṣẹ́ léṣe. Ìbínú èyí ni Dáre náà fi padà lọ kó àwọn èèyàn rẹ̀ wá. Bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn tí Jamiu náà ti kóra wọn jọ. Bí wọ́n ṣe fìjà pẹ́ ta nìyí. Àsìkò náà ni Jamiu fa ìbọn pọ́npọ́ kan yọ lápò, ó sì yìn ín. Ṣùgbọ́n ọmọ kékeré kan tí kò ju ọmọ ọdún 10 lọ, Adégbìtẹ́ Samuel, tó ń lọ síbi táwọn òbí rẹ̀ rán níbọn náà lọ́ọ́ bá. Ojú ẹsẹ̀ sì lọmọ yìí ti dágbére fáyé. Bákan náà ni ìbọn tún lọ́ọ́ bá bàbá àgbàlagbà kan, bó tilẹ̀ jẹ́ pé ìyẹn kò kú, wọ́n ló ṣèṣe gidigidi. Bó ṣe pa ọmọ náà ló káwọn èèyàn lára tí wọ́n fi bẹ̀rẹ̀ sí í lé e. Ṣùgbọ́n nígbà tí Jamiu ti rí ohun tó ṣẹlẹ̀, òun àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ náà kò dúró mọ́, níṣe ni wọ́n ń sá lọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn gbá fi yá wọn pé àfi kó wáá gbé òkú ọmọ tó pa yìí. Lásìkò tí wọ́n ń sá lọ ní Sego tó jẹ́ ọ̀gá wọn yìí ṣubú. Bí àwọn èèyàn ṣe wọ́ ọ nìyẹn, wọ́n ní kó wáá lọ gbé òkú ọmọ tó pa. Àsìkò náà ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣá a ládàá. Nígbà tí wọ́n wọ́ ọ débi tí òkú ọmọ náà wà ni wọ́n pa á, wọ́n sì kó táyà lé e lórí, wọ́n dáná sun ún ráú. Àwọn ọmọ Igbóọrà kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ pé tọ́ọ̀gì pọ́ńbélé ni ọmọkùnrin tí wọ́n ń pè ní Sego yìí. Wọ́n ní ọmọ ọ̀tá ló ń ṣe ní àdúgbò Mushin nílùú Èkó kó tóó padà wá sígbóọrà, àti pé oníjọ̀gbọ̀n èèyàn kan tí kì í gbọ́ tí kì í gbà ni. A gbọ́ pé wọ́n ti gbé Dáre àtọmọ tó rán níṣẹ́ táwọn èèyàn náà ṣe léṣe lọ sọ́sibítù tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́. Àwọn ọlọ́pàá, sọ́jà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì ni wọ́n ti wà nílùú Igbóọrà láti dá àlàáfíà padà ságbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.